October 2023. I'm right now in Germany with my family. So if you don't know, I want you to know. Happy birthday to me today. Thank God for my life. So I greet all of Yoruba people all over the world. I greet you for your support and love. Thank you so much and God bless you. I am very appreciate all Yoruba people all over the world for your support and love. God bless you. Today is 10 October 2023. I'm right now in Germany with my family. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ah, bẹ́ẹ̀ ni.
Oṣù kẹwàá ọdún 2023.
Bẹ́ẹ̀ ni.
Mo wà nílùú Jámánì pẹ̀lú family mi báyìí báyìí. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, pàápàá jùlọ bàbá mi Bánjí Akíntóyè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ẹgbẹ́ YSDM, bàbá òkè bí ọ̀run. Yẹ̀mí ló mo fẹ́ dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi, Honourable Senior Pella. Ó sojú ọ̀sẹ̀ yìí, ó dúró tì mí tán. Ọlọ́run bá mi dúró tì ẹ́ tọmọtọmọ, Ọlọ́run ní fún wọn náà lẹ̀.
Àṣẹ.
Dúpẹ́ gan. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ kú àdó tí ojú òní tì í. Èmi náà dẹ̀ ní já yín ní tàmá. Mi ò ní já yín ní polówó láéláé.
Lágbára Ọlọ́run.
Àjọ àtijọ́ àbáyé àtijọ́ lẹ̀pọ̀. Ẹ̀ àdèjọ délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, love you.
Òun lẹ gbọ́ yẹn o lọ́wọ́ olúwa mi, ẹ bàbá wa, bàbá orílẹ̀-èdè Sunday ọmọ Adéyẹmọ, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn, pẹ̀lú ìyá wa, ìyá orílẹ̀-èdè Adérọ́pò Adéyẹmọ. Ẹ èní yìí, ọjọ́ ayọ̀ yín ni, kò wá ní dìbàjẹ́.
Àmín Ọlọ́run.
Ayọ̀ yín á túbọ̀ máa lọ sókè, lọ sókè, lọ sókè. Bí ẹ ṣe fi àwọn nǹkan tiyín lẹ̀ tẹ́ ń gbọ́ ti àwa ọmọ Yorùbá, Elédùmarè á gbọ́ gbogbo àdúrà yín. Gbogbo nǹkan tẹ́ ń gbàdúrà fún ní kọ̀rọ̀, Ọlọ́run ọba mi àná, ọba ẹ̀ní, ọba ọ̀la á dá yín lóhùn ní gbangba. Orílẹ̀-èdè Yorùbá tá wá ń jà fún yìí, wípé kí wọ́n fún wa ní ẹ̀tọ́ wa, kí àwa ọmọ Yorùbá ká kúrò nínú ìgbèkùn, ká kúrò nínú ìdè, ká kúrò lóko ẹrú nínú ìlú wa, Ọlọ́run ọba aláàánú á jẹ́ kẹ́ ẹ mú wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Professor Adébánjí Akíntóyè, bàbá rere. Ojú ẹ̀mí yín báyìí lẹ máa fi kó wa wọ ilẹ̀ òmìnira yẹn. A ní dúró ìṣẹ́jú kan fún yín lọ́jọ́ yẹn. Láìpẹ́ láì jìnnà, bàbá, a máa gbégbá ọpẹ́, a máa jójó ayọ̀ tó ju eléyìí tá à ń ṣe lénìí fún Májàsọ́lá lọ. Gbogbo ẹnu ọpẹ́ wa lọ́dọ̀ Elédùmarè kò ní dìbàjẹ́, kò ní kan lágbára Èdùmàrè. Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba Dámì, owó baba Yọ̀mídé, ọkọ Adérọ́pò, ọkọ Tóyọ̀sí. Ah, in fact, mo bá yín yọ̀ o. Inú mi dùn. Tán bá gbé tírélà sí ọkàn mi báwọn máa yọ̀ lọ ní gẹ̀ẹ́rẹ̀ ẹ. Irú ọjọ́ ìní ìpó ṣojú ẹ̀mí mi, irú ọjọ́ ìní pé mi tí ì tẹ̀lé àwọn 2x2 àbí 4x4 náà ń pè wọ́n, irú ọjọ́ ìní yìí pé mo dúró tán, mo yìí wà lẹ́yìn bàbá mi àti lẹ́yìn ìyá mi. In fact, ìdùnnú mi o kò ní dẹkún.
Advice mi fún gbogbo ọmọ Yorùbá ni pé ẹ jẹ́ ká ṣera lọ́kàn, ká ṣera gírí, ká múra tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká bẹ̀rù gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé pẹ̀lú àkọọ́lẹ̀ ni. Ẹ má jẹ́ ká gbọ́ tẹ́lẹ́gàn, ká mọ̀ wò sẹ́yìn. Kálukú lè sọ ohun tó bá wù. You can say anything you like about me. I don't care because Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. So ohun tí mo fẹ́ ká múra ni pé ká ṣera lọ́kàn, ká múra tán. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Eléyìí tá a jọ wà lẹ́nu ẹ̀, àṣeyọrí la máa ṣe ń bẹ̀.
Àṣẹ.
Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run bá mi dó ti gbogbo ọmọ Yorùbá, àtọkùnrin àtobìnrin tẹ́ nífẹ̀ẹ́ mi káàkiri. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín o, ẹ̀ ní parẹ́. Ọlọ́run wọlá ọjọ́ bíi mi ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2023. Ọlọ́run wá fi òmìnira fún mi débi pé ìlú Jámánì mo tuntun wá sí ọjọ́ ọdún pẹ̀lú àwọn family mi. Ẹ̀rí So, ìtúsílẹ̀ ẹ̀dá, òmìnira ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà.
Ọlọ́run tóbi, bẹ́ẹ̀ ni.
Àti wáyé wa, ọwọ́ Ọlọ́run ló wà. Òun lọ́dẹ̀ mú èrò ọkàn rẹ̀ tó fi ní awálé ayé. Ọlọ́run dédé ní kẹ́yìn wálé ayé lásán, fúndì kan ni. Nǹkan kan dẹ̀ máa ń ṣẹlẹ̀ fúndì kan. So mo dúpẹ́, ẹ ṣé.
Ìgbòho Òòṣà, Ìgbòho màmá, màmá wa, ẹ sọ nǹkan kan fún wa bínú yín tiẹ̀ ṣe dùn tó. Ah, ah. Ẹ jọ, ẹ jọ, ẹ tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alihamdulilayi.
Oore wa ò ní kan.
Àmín Ọlọ́run. My lovely sister, in fact, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú gbogbo wa.